Ìjẹ̀ṣà dé o, ọmọ wọn níjẹ̀fẹ̀ ilé, ọmọ gbọ́n, ọmọ gbọ̀n, ọmọ pàtàkì tí lóhun ewìrì, ọmọ alágbá, ọmọ mọ́ríwó, akọgun ń ṣe pátá, ọmọ ẹ̀ ń ṣèlé, jíkan lù kan pa, àjàǹpàtì ẹrù fímọ́ lógbólógbó. Ìjẹ̀ṣà dé láre Omiyinka.
Okay.
Yes, 2016. Yes,
Represented to Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì by New York Empire, June 10th. Ẹ̀dẹ̀ ọjọ́ àbókí ti pẹ́ nínú wọ́kọ̀ àbókí tiẹ̀.
Àbókí àwa kò ti pẹ́ nínú
Tó jẹ́ èyí tó pọ̀ jù lórí ìtẹ́. So wọ́n lò 422 years lórí àpèrè Ọọ̀ni. So ẹ máa sọ̀rọ̀ because many people believe in so-called Methuselah. Àwọn èèyàn máa ń believe in Methuselah dàgbà jù, bàbá ìjù Methuselah lọ. His actual age is 2,200.
Ẹ bèrè wo.
Gbogbo nǹkan àlùmọ́ọ́nì ní Ilé Ifẹ̀, gbogbo nǹkan tẹ́rí káàkiri gbogbo àgbáyé yẹn, ibi Ifẹ̀ ló ti lọ. Gbogbo ẹ̀ pátápátá. Mo rántí Òṣùpá Ìjó, mo rántí igbó tàpá nígbà yẹn tá a kéré. Wọ́n bá bọ́ tán, kinní kan bí element báyìí ló máa fara hàn pé àdúrà gbà. Á ta bí element báyìí, ẹ̀rí mọ̀ pé mi náà gbàgbé.
Ẹ jẹ́ ká lọ sí ibi Ifẹ̀ Òde. So ibẹ̀ la ti ń explain issue mẹ́ta tó wà ní Ilé Ifẹ̀. So we call it dynasty. So the first dynasty is called Ifẹ̀ Òdayé. Ní ibi a nígbàgbọ́ pé nígbà tí Olódùmarè kọ́kọ́ máa bẹ̀rẹ̀ sí ní dá ilé ayé, Ilé Ifẹ̀ ló ti bẹ̀rẹ̀. So àwọn iṣẹ́ àkọ́kọ́ yìí, àwọn ẹ̀dá ènìyàn kan wà níbẹ̀ tí òrìṣà dá. So nǹkan tó ṣẹlẹ̀ níbí ni pé ìgbà tí Olódùmarè máa dá àwọn àkàndá ẹ̀dá, ó rán wọn ṣẹ́ wá sílé ayé ni. Just like the earth tá wà yìí, Ọlọ́run mú element from this earth to create some. So it's on the number 51st on the throne. 51st on the throne. Yes. Let's go to the king's cabinet. Gẹ́gẹ́ bí Ọọ̀ni.
Mọ̀ bí yọ ṣe rẹ́gí ọ̀pọ̀lọpọ̀ ẹbí ọmọ rí ọmọ fẹsẹ̀.
Ọmọ ọmọ
ọmọ jíbọ́ ọ̀sẹ̀ ìmójú ọjà.
Ẹ̀yin náà ni
Lómi ọmọ ọlọ́gbà ọmọ ọlọ́gbà wọ́n ti rí bàbá yìí.
Mo wá bí mo wá gbàdúrà kí n tó bẹ̀rẹ̀ kankan rárá tí mo gbọ́dọ̀ kọ́kọ́ dé. Ọmọ ẹlẹ́gùsì ń kọ́kọ́ lọ rí bàbá ilé mi.
Ṣàngó, Ṣàngó, Ṣàngó. Bóòní, ó yẹ kí ẹ ti dé, mo ti gbé gbogbo fẹ́ fún yín ìmúta. Lómi ní mo fẹ́ ta ló mi sẹ́yìn rẹ̀? No! Wọ́n lè tún padà. Mo ti wà bí láti bí wà tí lóde láti bí two, mo tún ní kọ́ two gbogbo ẹ̀ pé kọ́ tiẹ̀ kí ẹ everybody àbí? Kọ́ máa ń fún ìpàdé yín. Ẹ nǹkan tó mo rọ rẹ̀ wọ́n lè tún fẹ́ padà léde.
Àpàdà wá nígbà tí sọ, ilé mo wà ní máa ṣe ẹ máa ṣe mo fẹ́ kí n tó lè jáde síta wá
Ṣé bàbá Ìjẹ̀ṣà ṣó lè fi Ìjẹ̀ṣà àti Ifẹ̀ wá lú gbogbo ẹ̀ gbà wá wọnú ara? Mo ti rọ́wọ́ Lumini lára ẹ̀ o. Mo rọ́wọ́ Lumini lára ẹ̀ o. Ìyàtọ̀ wà o.
Rọ́wọ́ rẹ̀ lára
Mo rọ́wọ́ Lumini lára ẹ̀ o. Ìyàtọ̀ wà o.
Rọ́wọ́ rẹ̀ lára.
Lumini tó mọ́ bí mo ti rọ́wọ́ ẹ̀ lára ẹ̀. Ó yá ah ah. Bàbá Ìjẹ̀ṣà ojú lélẹ̀ tó mú lọ sọ́jà ẹ̀. Wọ́n tún lé gbogbo ẹ̀.
Ẹ ká mú mi wá sífẹ̀.
Ọmọ ọdún lé ní ọlọ́ọ̀ ibi ló ti ṣe business. Mo jẹ́ òpé mo rò pé lọ́ọ́ àfin ilẹ̀ ti pàdé o. Ọlọ́run bá a ti mo gbọ́ ah.
Láti ìgbà Àlàbí Arómirẹ́.
Ah, ṣé Lumini ìṣeré rí ni?
Ah, first dancer ni.
Really?
Lọ sí Germany.
Ó sọ pé mo mọ̀ kó ṣàrò, mo mọ̀ kó ṣàrò. Mo mọ̀ yẹn. Ọ̀gbẹ́ni tí bàbá Ìjẹ̀ṣà ń sọ fún mi ni bóyá Ifá tu Ifá báwo ló ṣe máa ń ta Ifá yẹn náà. Kíni kan ló ṣe lọ fún lóòótọ́.
Mo ti ẹ̀ kó wọn wá àwọn Ẹ bá ń pè àbókí àtọ́ba kan. Ajáfa fún kábíyèsí torí ìbáṣe tó ṣẹlẹ̀. Ẹ̀yin lẹ mú concept yẹn jọ yẹn pé kíní kí máa wò ó ràn. Sáà ń jẹ́ mọ̀ pé mo dé Africa Magic wọ́n dẹ̀ gbà mí tán báyìí wàhálà yẹn ṣẹlẹ̀. Kíní ifá ẹ̀. Ah!
I'm so happy, I'm so happy. Mo rí àrẹ Lumini, ah ah, ló gbogbo ẹ̀ tí ó pa báyìí. Mo honestly mo rí ó lọ dáadáa.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Ọjọ́ ọjọ́ mẹ́ta sábàárí àmà kí ara wa sọ pé ọjọ́ ọjọ́ mẹ́ta o, ọkọ àtọ́jọ́ o.
Kíni?
Káàbà kọ́ ẹ̀ kí èsì ọba kọ́ di ẹ̀ kó pé
Ẹ̀sán ọbọ̀ jẹ kọ́pẹ́.
Ọba kan ọgọ́ jọ kan.
Bẹ́ẹ̀ ni, ẹ tó kún lọ́kọ̀ kò sí fún mi.
Ẹ̀bọ̀ ṣó gbogbo oúnjẹ ló ti jẹ tán báyìí torí kọ́ máa ń jẹ wẹ́rẹ́wẹ́rẹ́ kò lè sọ́ra. Wọ́n bá Ìjẹ̀ṣà bó ṣe ń dán. Ó ń dán torítorí ni, ó ń dán tìrùtìrù. Ọlá Lumini. Ẹ Ṣàngó. Ah, ah, ìdán lélẹ́yìí o. Ẹ àná àná rèé o. I'm so happy for you. Congratulations. Congratulations. So happy. So so happy for you. Bó wá ní ọmọ mi wà kó lẹ gbọ́ ọmọ mi sí.
Ilẹ̀
Ah, ọmọ ńlá ni, ọmọ ńlá ni dada, ọmọ ńlá ni o. Torí ó ṣẹ̀ṣẹ̀ yé mi táriwo náà ṣe pọ̀ ní ẹ̀rí èrò àdìtú ọmọ ní dada. Àwọn ọmọ máa tú wọn ní tí wọ́n máa tú wọn ní ojú wọn máa tú wọn ní báwo ló ṣe ṣe àdìtú ọmọ ní. So dada ni ẹ má gé o, ẹ fi ẹ lọ, èmi náà ní dada, mo ní dada méjì, mo bí dada méjì, àdìtú àwọn ọmọ àdìtú ariwo wọn máa ń pọ̀ rẹpẹtẹ wà nígbà. Congratulations. Lumini, you are looking good o. Mo ti rọ́wọ́ ẹ lára ọmọ ríà o.
Ó fẹ́ ó ní mi ò ní bàbá.
Ah!
Wá gbé wálé.
Ṣàngó.
Nígbà tó rí ẹrù, ó fọyín lọ, kọ́lọ̀ aṣọ tó fẹ́ lọ rà lọ́la.
Really?
Ó ti bú lẹ́yìn.
Náà ní lájẹ̀ ní bàbá tèmi lájẹ̀ ló sọ mo ní.
Bó ṣe wà nìyẹn.
Ó ti kọ́kọ́ lọ yìí.
Really?
Lórí fóònù to God minister. Ó ti kọ́kọ́ lọ lórí fóònù fún yẹn, wọ́n sì ń bára wá nínú mọ́tò. Wọ́n ti wá níbi tí àwọn ẹ̀wà kó aṣọ tó wá ní à. Àbẹ́ni yẹn wà ń ta tí.
Kò sí ń ta.
Kò sí ní kábíyèsí.
Kò sí ń ta. A máa rí ojú tó lé ojú tó kó.
Olùkúgbà ló.
Bẹ́ẹ̀ ni, ojú tó lé ojú tó kó.
Èmi ò mọ̀ o. Èmi ò mọ̀ o. Onírìṣà, èmi ò mọ̀ o. Èmi ò mọ̀ o. Ọ̀gángan, ọ̀gángan, ibi tí Ṣàngó máa wọ̀ tàlẹ́ sí. Èmi ò mọ̀ o.
Alágbádá lọ́lọ́run mi ò.
Ó ń dá sákì.
Alágbádá ni ẹ̀sùn mi ò.
Abókí máa ń kọrin.
Tó bá ti dọ̀rọ̀ wọ̀
Èmi lẹ́ni tó ń bú ẹlẹ́nu gbígbẹ́ epo tọ́nà tàbó ní mùsùn àwọn ayé fẹ́ fún lókun eku. Kábíyèsí, mo ní èmi lẹ́ni tó ń bú ẹlẹ́nu gbígbẹ́ epo tọ́nà tàbó ní mùsùn àwọn ayé fẹ́ fún lókun eku. Táyọ̀ wo Ìjẹ̀ṣà nílé fẹ́ o, kò ì jẹun, kò ì jẹun, kò ì jẹun. Látijọ́ tí bàrí ti kú o, kò séèyàn tó máa lóun ò mọ Ìjẹ̀ṣà o. Tàbá rẹ́ni tó sọ pé òun ò mọ Ìjẹ̀ṣà o. Ọ̀yọ́ ẹ fi sílẹ̀ bóyá orí yẹn kì í wéré. Àfàìmọ̀ bóyá tí ibi ẹ̀ ló fọ́. Àfàìmọ̀ bóyá rédíò ẹ̀ ló bọ̀. Bóyá àwọn ajígbẹ̀fẹ̀ wọ́n ti rógo Ìjẹ̀ṣà o.
Wá ti rógo Ìjẹ̀ṣà.
Bọ́lọ́run bá ti fẹ́ máa sọ̀gá.
Kí ni mi fa ìtún bínú sí?
Kábíyèsí.
So tó bá ti
Kí ni mi fa ìtún bínú sí o?
Wọ́n ti máa rógo Ìjẹ̀ṣà. Bí Lumini ṣe rógo Ìjẹ̀ṣà.
Ẹ ó fò wọ́n báyìí.
Lóòótọ́. Lumini.
Ó ní mi ò ní bàbá, mo ní ẹ̀.
Ah, ọmọ nílé ni ẹ.
Nígbà tó wá délé ní tó wá ní wá ní bàbá ti tèmi nìyí, èmi ní bàbá ọ̀nà. Bàbá jọ̀wọ́ lẹ fẹ́ wúyè mi fún mi.
Ẹ jẹ́ any day, anytime.
Ẹ ti fi mí jẹ adífàgbẹjà Ilé Ifẹ̀.
Bó ṣe wà nìyẹn.
Kí ni?
Ó ti tó bí ọdún 7 yìí sí. Sọ́rẹ́ tí wọ́n tẹ́ wá lẹ́sì.
Ah, yes.
Ó ti tó ọdún 7.
Máa ń sọ̀rọ̀ sọ̀rọ̀ bí mo ní ọ̀pọ̀lẹ́ lórí ọmọ ní.
Kódà oníkọ̀ọ̀kọ̀ gan. Kì í sọ̀pọ̀.
Olúwa o, bí ìfẹ́ tí bá pọ̀ lápọ̀jù, ó lè mú kí bọ́ọ̀lì gé ìdákú. Kábíyèsí, Ọlọ́run o, mo ní bí ìfẹ́ tí bá pọ̀ lápọ̀jù, ó lè mú kí bọ́ọ̀lì gé ìjápa.
Lumini, báwo ló ṣe ń cope pẹ̀lú wọn? Ẹ báwo ló ṣe ń ṣe? Ẹ Bàbá Ìjẹ̀ṣà, báwo ni Lumini ṣé Lumini wọn ti já sórí ṣó lè máa ń kọrin kan tó flow pẹ̀lú ẹ̀? Abẹ́ ẹ̀ ti já sí sẹ́tì rẹ̀. Àbí àbáṣọ rírán ni àbí?
Bàbá, ẹ jẹ́ kí àwọn iṣẹ́ tẹ fi lè lọ́wọ́ ẹ̀ fún ọkọ̀ pé ìrọ̀jú ẹ̀ kára wá sì tutù báyìí.
Ẹ́ẹ̀, dára bá le dáadáa.
Kára bá le First time tí wọ́n ní pé ká tó jáde lọ sẹ́ni ìwé kọ́kọ́ lọ rí bàbá mi náà.
Kí ló tún fọ yẹn?
Fèrè ni. Ó gbé bèbí mi.
Ó gbé bèbí mi. Ṣọ́sọ̀ ni.
Mo máa sọ mo wẹ́lẹ̀ sódò.
Mo máa wò bó ẹ̀dá lójú. Nígbà tẹ ò jẹ́ lọ́kọ́, ẹ ò jẹ́ lọ́kọ́, ẹ ò jẹ́ lọ́kọ́ ṣẹ̀wọ̀n ẹ̀dá. Kábíyèsí, mo máa wò bó ẹ̀dá lálẹ́. Àtàbà tí ìbí òye Elédùmarè ọba tó lọ.
Kábíyèsí o.
Ọ̀nìrìsà ooo. Àmọ́ wọn nífẹ̀ẹ́ Ọ̀ọ̀ni ọmọ ẹ̀dájọ́ owó rẹ̀ mọ ìyálóde ìjàngùdù àkàrà lọ́fà.
Káwò.
Ọmọ gbọ̀nyìn, ọmọ gbọ̀nyìn, ọmọ pàtàkì ló mú ẹ̀wùrì. Ìyọ̀lá tí ó mọ̀ yín ní gbóhùn lẹ̀ lórí kò ní bàjẹ́ o. Ọ̀nìrìsà kò lè bàjẹ́ o. Bí wọ́n ṣe kọ́ bàjẹ́ o, tẹ́lẹ̀ kò lè kò lè bàjẹ́ o. Nìkan ṣe kan wọ́n ti gbàgbé ìjọ bí àdáni lọ́rọ́ ti gbàgbé ọ̀nà. Rere la ó ṣe, àwa ò ní ṣèkà. Kóre má di ibi ẹ̀rẹ̀ àwọn
Ṣe ẹ̀ní ṣubú, ẹ̀ní dànù, olùkúdà yóò ní lù fún yín. Bàbá òwàdà kẹ̀kẹ́ Oòduà.